Ọkùnrin onígangangan kan pa àwọn èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ Ondo. Àwọn agbébọn tún ti pa àwọn èèyàn dáná sun ilé ní ìpínlẹ̀ Niger. Ilé-ẹjọ́ rán àwọn agbésùnmọ̀mí Boko Haram lọ sí ẹ̀wọ̀n gbére. Ọwọ́ ọlọ́pàá tẹ arákùnrin kan èyí tí ó pa àwọn ènìyàn méjì ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ ASUU ti gùn lé ìyanṣẹ́lódì ní ìpínlẹ̀ Plateau. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn agbébọn tún ti pa àwọn èèyàn dáná sun àwọn ilé ní ìpínlẹ̀ Niger. Ìròyìn ti gbé jáde wípé àwọn agbébọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí adàlúrú adẹ́mìí-èèyàn légbodò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn tí kò dín ní márùn-ún níye nínú ìkọlù tuntun èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger ní agbègbè Baga ní ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn tó ṣe ìkọlù ọ̀hún ni wọ́n ya wọ agbègbè Baga ní ìjọba ìbílẹ̀ Shiroro ní ìpínlẹ̀ Niger ní ọwọ́ òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn ya àwọn ènìyàn tí wọ́n wà ní abúlé náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ iná sílé wọn. Níbàámu pẹ̀lú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn èyí tí wọ́n lé ní 160 níye, ìyẹn 160, ni wọ́n ya wọ agbègbè náà pẹ̀lú àwọn ohun ìbúgbàmù tí wọ́n fi ń dáná sun ilé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ènìyàn, àti wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná sun ilé pẹ̀lú àwọn ohun èlò ìbúgbàmù èyí tí wọ́n mú lọ́wọ́, tí wọ́n sì sọ gbogbo agbègbè náà di ahoro pẹ̀lú bí wọ́n ṣe dáná sun àwọn ilé. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́jọ tí wọ́n jẹ́ ara àwọn fìjìláńtẹ́ ní agbègbè náà èyí tí wọ́n kojú àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì farapa yánnayànna, tí márùn-ún láàrin àwọn ará ìlú sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn tó kù tí wọ́n farapa ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú tó péye. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn fìjìláńtẹ́ ní agbègbè ọ̀hún ni wọ́n kojú àwọn agbésùnmọ̀mí náà, ṣùgbọ́n àwọn ìbọn èyí táwọn agbésùnmọ̀mí ọ̀hún gbé ni ó ju ti àwọn fìjìláńtẹ́ ọ̀hún lọ, tí ọwọ́ àwọn agbésùnmọ̀mí sì ká àwọn fìjìláńtẹ́ náà nítorí wípé ìbọn tí wọ́n gbé lọ́wọ́ ni kò lágbára tó ìbọn wọn. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ń kẹ́fín wípé ó ṣeéṣe kó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé, nígbà tí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù èyí tí àwọn Fúlàní tí wọ́n dà wọ agbègbè Bàgá ní ìjọba ìbílẹ̀ Shiroro ní ìlú kan èyí tí wọ́n pè ní Nada ní ìpínlẹ̀ Niger. Nígbà tí wọ́n da màálù wọ agbègbè ọ̀hún lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, níbi ibẹ̀ ni ara ti ń fu àwọn ènìyàn ọ̀hún. Nígbà tí ó sì di òru ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 yìí ni àwọn ẹni ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí wọn. Níbàámu pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí wọ́n ti wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti lè fi jẹ́ kí àlàáfíà jọba. Ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Niger ni kò tíì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ilé-ẹjọ́ rán àwọn agbésùnmọ̀mí Boko Haram lọ sí ẹ̀wọ̀n gbére. Ilé-ẹjọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà èyí tó fìkàlẹ̀ sílùú Àbújá ní ọjọ́rú àná, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 ni ó ti rán àwọn agbésùnmọ̀mí Boko Haram mẹ́rin lọ sí ẹ̀wọ̀n gbére látàrí wípé wọ́n lọ́wọ́ nínú ìkọlù àti ìwà èyí tí ó ní ṣe pẹ̀lú ìwà agbésùnmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno láàrin ọdún 2001 sí ọdún 2024. Níbàámu pẹ̀lú adájọ́ James Omotosho èyí tí ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí àwọn afurasí mẹ́rin ọ̀hún èyí tí wọ́n sọ wípé àwọn jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí ọ̀hún ní orúkọ wọn jẹ́ Ali Abiso, Bakura Abba Kabiru, Ado aka Luka Garba àti Babagoni Masawai. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n wà lára àwọn agbésùnmọ̀mí àti adàlúrú 500, ìyẹn 500, èyí tí ọwọ́ tẹ̀ tí wọ́n sì fi ojú wọn ba ilé-ẹjọ́ nílùú Àbújá, èyí tí ó wá láti ọ́fíìsì agbẹjọ́rò àgbà fún ilẹ̀ wa Nàìjíríà.
Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ọ̀kan lára àwọn afurasí ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Abiso, ẹni 30 ọdún, ni ó wá láti ìjọba ìbílẹ̀ Bama ní ìpínlẹ̀ Borno, èyí tí wọ́n mú lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n kà á sí létí wípé ó lọ́wọ́ nínú àwọn ìkọlù ìṣekúpani látinú ẹgbẹ́ agbésùmọ̀mí ìyẹn Boko Haram ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2022, èyí tí wọ́n ṣe iṣẹ́ láabi wọn ní agbègbè Bama, Gwoza, Konduga, Bita, Baza àti Aulari. Níbàámu pẹ̀lú àwọn ẹ̀sùn èyí tó kà sí lẹ́sẹ̀, òun ló lòdì sí abala ìwé òfin 17 ti ìwé òfin èyí tó ń gbégi dínà ìgbésùnmọ̀mí àti ìdàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 2022. Àbísọ̀ ni ó wá bẹ̀bẹ̀ níwájú ilé-ẹjọ́ wípé lóòótọ́ àti lódodo ni òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ Mọ́tòṣọ́ wá sọ wípé látàrí wípé ó ti gbà wípé òun jẹ̀bi fún ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án tí í ṣe ẹ̀sùn mẹ́rin, adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ ni wá jẹ́ kó di mímọ̀ pé Àbísọ̀ ní kó lọ́ọ́ lo ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn kejì èyí tí wọ́n fi kàn án, nígbà tí ẹ̀sùn kínní àti ẹ̀sùn kẹta kó lọ́ọ́ lo ọdún 25 lẹ́yọ kọ̀ọ̀kan wọn fún àwọn ẹ̀sùn méjì ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ọkùnrin kejì tí orúkọ rẹ̀ jẹ́ Kabiru náà ni wọ́n tún wọ́ lọ iwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí òun náà sì bẹ̀bẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Adájọ́ Mọ́tòṣọ́ ni ó tún gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé Kabiru ni ó jẹ̀bi ẹ̀sùn kejì tó fi kàn án, èyí tí ó ní ṣe pẹ̀lú dídẹ̀mí àwọn ènìyàn légbodò. Adájọ́ Mọ́tòṣọ́ ni ó wá rán Kabiru lọ sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn kejì èyí tó fi kàn án, nígbà tí ẹ̀sùn kínní àti ẹ̀sùn kẹta wípé kó lọ lo ọdún 25 lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ẹ̀sùn náà. Níbàámu pẹ̀lú ìròyìn náà, Àdó, ẹni tí ó wà lára àwọn tí wọ́n wọ́ lọ ilé-ẹjọ́ ọ̀hún, ni wọ́n ka ẹ̀sùn méjì sí òun lẹ́sẹ̀, tí adájọ́ sì sọ wípé ẹ̀sùn kínní ni arákùnrin ọ̀hún jẹ̀bi rẹ̀, kó sì lọ sí ẹ̀wọ̀n gbére. Ẹ̀sùn kejì ni kó lọ ẹ̀wọ̀n ọdún 25. Fún ti Masawai, wọ́n wọ́ lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn méje ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí adájọ́ Mọ́tòṣọ́ sì sọ pé kó náà lọ́ọ́ fi ẹ̀wọ̀n gbére jura pẹ̀lú àwọn ẹ̀sùn èyí tó fi kàn án, nígbà tí ẹ̀sùn kínní, ẹ̀sùn kejì, ìkẹrin, ìkarùn-ún àti ìkẹfà ní kó lọ́ọ́ lo ọdún mẹ́wàá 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 lé orí àwọn ẹ̀sùn náà. Fún ti Ọ̀gbẹ́ni Ali Mustapha, èyí tí wọ́n fún ní ẹ̀wọ̀n 20 ọdún àti ẹ̀wọ̀n ọdún 10 fún àwọn ẹ̀sùn méjì èyí tí wọ́n kà sí lẹ́sẹ̀, tí adájọ́ ọ̀hún sì sọ wípé kí òun náà lọ́ọ́ fi ẹ̀wọ̀n jura. Àwọn tó kù tí ìgbẹ́jọ́ yóò wáyé lórí wọn ní Dambawa Saliu, Modu Ali, Sanda Bello, Mustapha Fali, Modu Musa, Bida Modu, Muhammed Abdullahi, Umar Garba, Usman Ahmadu, Hussein Bukar, Baba Maye, Musa Maimodu àti Ali Musa. Ṣé ká wá sọ wípé ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe dá ẹ̀wọ̀n gbére fún àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí Boko Haram yìí? Ojúwòye àwọn ẹlòmíràn ni wípé kí wọ́n tètè dá ẹjọ́ ikú fún wọn nítorí pé àwọn náà ti dá ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn légbodò. Ọwọ́ ọlọ́pàá tẹ arákùnrin tó pa èèyàn méjì ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn ni ó ti ráwọ́ tó arákùnrin kan, ẹni ọdún 25, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Musa, lórí ẹ̀sùn wípé ó dẹ́mi àwọn ènìyàn méjì légbodò, tí ó sì tún jẹ́ kí àwọn mẹ́ta farapa yánnayànna nínú ìkọlù èyí tó ṣe sí wọn ní òru ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Ọláńbẹ ní ìpínlẹ̀ Ògùn. Níbàámu pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, Musa ni ó lọ́ọ́ hu ìwà láabi yìí kojú àwọn tó hùwà yìí sí látàrí wípé wọ́n jọ dókòwò papọ̀, èyí tí okòwò ọ̀hún kò sì yọrí sí dáradára. Arákùnrin Musa yìí ni ó wá gbéra kúrò ní ilé rẹ̀ tí ó sì lọ sí ọ̀dọ̀ àwọn ẹni ọ̀hún pẹ̀lú ọ̀bẹ, tó sì bẹ̀rẹ̀ sí ní gún wọn ní ọ̀bẹ ṣùrùṣùrù. Níbàámu pẹ̀lú alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, nínú àtẹ̀jáde kan èyí tí ó fi síta ní ọjọ́rú àná, ìyẹn ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2026, níbẹ̀ náà ni ó ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní òwúrọ̀.
Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026 ní nǹkan bíi òru, ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 38, ìyẹn 1:38 a.m. Nígbà náà ni Musa kúrò ní ilé rẹ̀ tí ó sì lọ sí ilé àwọn tí wọ́n jọ ṣe ìdókòwò papọ̀ pẹ̀lú ọ̀bẹ tí ó sì bẹ̀rẹ̀ sí ní gún wọn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn méjì tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn ní ẹni ọdún 25 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbàdámọ́sí Ibrahim àti ẹni 40 ọdún kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinedu ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, nígbà tí àwọn mẹ́ta tó kù ni wọ́n mú wọn lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú látàrí àwọn ọgbẹ́ èyí tí wọ́n ti gbà lára ìkọlù ọ̀hún. Àwọn mẹ́ta ọ̀hún ni Muhammad Abubakar, ẹni ọdún 35, Ashiru Ahmadu, ẹni ọdún 25, àti Paul Lawrence, ẹni ọdún 25, ni wọ́n fara pa yánnayànna nínú ìkọlù ọ̀hún, tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sì ti sọ wípé wọ́n ti ń gba ìtọ́jú tó péye látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé afurasí yìí ni ó sá kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó ṣe iṣẹ́ láabi yìí tán. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, ó sọ wípé wọ́n ti ráwọ́ tó afurasí náà tí ó sì ti wà ní àkólò àwọn ọlọ́pàá láti máa ṣe àpàtẹnujẹ́wọ́ bí ó ṣe hùwà náà. Níbàámu pẹ̀lú alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ó ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti taari ẹjọ́ ọ̀hún lọ sí ẹ̀ka èyí tí ó ń ṣe iṣẹ́ ìwádìí lórí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí èyí tó gúnmọ́ àti láti fi ojú afurasí ọ̀hún ba ilé-ẹjọ́. Níbàámu pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, CP Bọ̀dé Ọ̀jájúní, ni ó bẹnu àtẹ́ lu ìṣekúpani yìí tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí kò mọ́pọlọ dání tí ó yẹ kí àwọn ènìyàn máa sá fún. Ó wáá fi dá àwọn ènìyàn lójú wípé lóòótọ́ àti lódodo ni wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí, tí ìdájọ́ èyí tí ó péye yóò sì wáyé lẹ́yìn tí iṣẹ́ ìwádìí bá ti parí. Ó wáá rọ àwọn ará agbègbè náà láti máa fojú sọ́rí kí wọ́n sì máa tẹ̀lé òfin àti ìlànà èyí tí ó de ìwà ọmọnìyàn, kí wọ́n sì má fà sẹ́yìn láti máa fi àwọn ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìwà ipá láti máa fi tó àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá létí nígbàkúùgbà tí wọ́n bá kẹ́fín irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ọkùnrin onígángangan kan pa ènìyàn mẹ́ta ní ìpínlẹ̀ Ondo. Ìṣẹ̀lẹ̀ láabi kan èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo, ní ìjọba ìbílẹ̀ Òkìtìpupa. Níbi bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ láabi yìí ti ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 yìí, nígbà tí arákùnrin kan èyí tí wọ́n fura sí wípé ó ní gángangan ṣekú pa àwọn mẹ́ta tí wọ́n jẹ́ bí ọmọ rẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ọ̀kan lára àwọn tí arákùnrin yìí pa níbẹ̀ ni a ti rí ọmọ rẹ̀ ọkùnrin pẹ̀lú àwọn méjì tí wọ́n jẹ́ ìbátan rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹbí. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìṣẹ̀lẹ̀ láabi yìí ni arákùnrin yìí ṣe sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èyí tí ọ̀kan lára wọn sì jẹ́ obìnrin tí ó jẹ́ ọmọ ìbátan rẹ̀ tí ó wá gbé pẹ̀lú wọn nígbà tí ó ń wá admission sí ilé ẹ̀kọ́ gíga láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ rẹ̀. Afurasí ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lo àdá láti wọlé tọ̀ àwọn ọmọ yìí tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣá wọn pa ní òru níbi tí àwọn ọmọ yìí sùn sí ní ilé rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó ṣe iṣẹ́ láabi yìí tán ni ó sá kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ń ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ tí ó sì ti mú kí àwọn ará agbègbè ọ̀hún kí wọ́n wà ní ìpayínkeke àti ìdákẹ́rọ́rọ́. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà èyí tí kò fi orúkọ rẹ̀ léde látàrí bí ìròyìn ọ̀hún ṣe rí ni ó jẹ́ kó di mímọ̀ wípé afurasí yìí ni ó hu ìwà láabi yìí. Bákan náà ni ó sì fi kún wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ ìṣẹ̀lẹ̀ aburú gbà èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè náà. Ó sọ wípé lára àwọn tí wọ́n kú yìí ni ọ̀kan lára wọn jẹ́ akẹ́kọ̀ọ́ tí méjì sì jẹ́ àwọn ọ̀dọ́ ọmọkùnrin, tí kan lára wọn sì jẹ́ ọmọ arákùnrin èyí tí ó ṣe ìkọlù sí wọn yìí, tí ó sì sọ wípé àdánù ńlá ni èyí jẹ́ ní agbègbè náà. Nígbà tí ó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Jimoh, ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó burú jáì, tí ó sì sọ wípé afurasí ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó tí wọn yóò sì fi ojú rẹ̀ ba ilé-ẹjọ́. Ọ̀gbẹ́ni Jimoh tí ó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúpamọ́sí ní ilé ìwòsàn ìjọba èyí tó wà ní agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Ondo. Ó sọ wípé Àfúrásì ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó, èyí tó sì ti ń ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lé lórí. Tí iṣẹ́ ìwádìí bá sì ti parí ni wọ́n ó sàngọ́ rẹ̀ lọ sí iwájú ilé-ẹjọ́. Ẹgbẹ́ ASUU ti gùn lé ìyanṣẹ́lódì ní ìpínlẹ̀ Plateau. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fásitì ilẹ̀ wa Nàìjíríà, ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga ti Jos ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti kéde ìyanṣẹ́lódì aláìnígbèdéke látàrí àìsan owó oṣù oṣù kẹta wọn fún wọn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde ọ̀hún èyí tí ó jẹ jáde ní àná Ọjọ́rú ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 láti ẹnu alága fún ẹgbẹ́ ASUU ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga fásitì Jos, Jobe Mowos, ni ó sọ wípé kí àwọn ọmọ ẹgbẹ́ ASUU ọ̀hún ní kí wọ́n fi iṣẹ́ wọn sílẹ̀ lójú ẹsẹ̀, kí wọ́n sì má kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ sì ni kí wọ́n má ṣe ìdánwò àti àwọn ìpàdé èyí tó yẹ kí wọ́n ṣe tí ó wà ní abẹ́ òfin wọn. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìyanṣẹ́lódì yìí ni ó fi ẹsẹ̀ múlẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 látàrí ìpàdé tí ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ ASUU ọ̀hún ṣe pẹ̀lú ẹ̀ka ẹgbẹ́ ASUU èyí tó wà ní UNIJOS. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ẹgbẹ́ ASUU ti ilé ẹ̀kọ́ gíga fásitì Jos, ìyẹn UNIJOS, ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì látàrí pé ìjọba kọ̀ jálẹ̀ láti san owó ọ̀yà wọn èyí tí ó ní ṣe pẹ̀lú ti oṣù kẹta ọdún 2026 yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka tó ń pa owó wọlé ní ilé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún ni ó ti ṣe ohun tó tọ́ àti ohun tí ó yẹ, èyí tó sì ti pa owó wọlé fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ni ó dágunlá sí sísan owó oṣù fún wọn. Wọ́n sì wá pàṣẹ fáwọn olùkọ́ nínú ẹgbẹ́ náà wípé kí wọ́n má kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, kí wọ́n sì má ṣe ìdánwò, kí wọ́n sì tún má ṣe àwọn ìpàdé èyí tí ó yẹ kí wọ́n ṣe lábẹ́ òfin, látàrí wípé ìjọba kọ̀ jálẹ̀ láti san owó oṣù kẹta ọdún 2026 yìí fún wọn, àti wípé àwọn ti ní sùúrù tó fún ìjọba. Wọ́n wá da ẹ̀bi ọ̀hún ru ọ́fíìsì olùṣírò owó àgbà ilẹ̀ wa Nàìjíríà wípé òun ló fa ìdádúró yìí. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó jẹ jáde láti ọ̀dọ̀ aláfọ̀rọ̀lọ̀ fún ẹgbẹ́ ASUU ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó ṣẹlẹ̀ látàrí ìdádúró tí ó wá láti ọ́fíìsì olùṣírò owó àgbà ní ilẹ̀ wa Nàìjíríà, tí ó sì sọ pé ọ́fíìsì èyí tí ó ń pa owó wọlé nílé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún ni ó ti ṣe ojúṣe rẹ̀, èyí tí ìjọba àpapọ̀ sì ti kọ̀ jálẹ̀ láti ṣe ojúṣe wọn. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé bí ìjọba àpapọ̀ bá kọ̀ jálẹ̀ láti san owó oṣù wọn, àwọn yóò jẹ́ kí ìyanṣẹ́lódì ọ̀hún fẹsẹ̀ rinlẹ̀ ju ti ilé ẹ̀kọ́ gíga fásitì ti Jos lọ, èyí tí ó sì tàn kálẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.